Àtijọ́ tá bá gbọ́ ròyìn eré ìdárayá, sport news, kò tiẹ̀ kí ń dùn rárá rárá, a kàn máa ń gbọ́ náà ni. Ọláwálé Àmsàdé ó ṣe introduction of pundit, wáyà nànà ròyìn tó máa yé wa yékéyéké clearly. Wọ́n ṣàdúrà fún wa níbẹ̀rẹ̀, wá tó ń bá wa ṣàwàdà. Gbogbo wa wá pera wa jọ, àwa foríkorí pé nínú gbogbo àwọn tó ń kàròyìn eré ìdárayá, sport news, ta lẹni tó yẹ ká gbé fún, ta gangan ní ọ̀gá? Àní ká pé striker, striker, top striker, one person tó ṣègbè ó sì city diamond, one person tó ṣègbè ó country country, ẹ̀yẹ̀ wọ́n wò káàkiri o, top striker pé méjì méjì, top striker jẹ́ ká mọ̀.
Ẹ bóde o, ará àdúgbò, a tún ti dé o, ní Lágẹ̀lú, ó pọ̀ létí, gbogbo ilẹ̀ ti máa ń gbọ́. Jẹ́ kọ́ mọ̀, Hamzat jẹ́ ká rí gbọ́. Aago 7 àárọ̀ ni o. Hamzat Snẹ́, Ọláwálé Snẹ́, mẹ́ni ròyìn wà lẹ̀, à rẹpẹtẹ, ó tún ti zẹ̀, gbọ́ sílẹ̀, striker jáwá tọ̀nà, ìwọ lọ̀gá. Lágẹ̀lú làwa wà, tọ́sẹ̀kà wà mẹ́fà wà, nínú ká sọ spọ́ọ̀tì tó tà. Òkè ga, jòkè, fẹ́lẹ́lẹ̀, 96.7, gbé síbẹ̀, kájọpọ̀ spọ́ọ̀tì tó zẹ̀. Striker, àfihàn bíi tàlábì, wọ́n ṣẹ́ lọ, káṣẹ́ lọ, márọ̀yàn, èmi glory, ọmọ bishop, mo ní má lọ tẹ̀lé lẹ́gọ̀fà.
Ó yá, ká máa kíra wa kú dédé ìwé gbogbo ibi tẹ́ ẹ ti ń láǹfààní láti máa gbọ́ ìkànnì yìí. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajòkè ló fọlábẹ́lẹ̀lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ kánmọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá ní tìbútòrò àgbà ńlá ayé lólèdè wa Nàìjíríà, nípínlẹ̀ Ọ̀yọ́ àti ní ẹsẹ̀ kùkú ni. Àdúpẹ́ fọlọ́run ọba àánú o. Eléyìí tó sọ ọ lọ láyọ̀ àti àlàáfíà ìyẹn látànà akẹ̀dẹ̀ tí wàá darí padà sórí ètò láàárọ̀ tèní, èní ọjọ́ 21, ìyẹn nínú oṣù keje ọdún 2026, ó tún wá bọ́ sí ọjọ́ ìṣẹ́gun. Gbogbo ala máa ṣẹ́gun ọ̀tá alẹ́, a máa ṣẹ́gun ọ̀tá òde, a máa ṣẹ́gun amọ́nisẹ́ni, àfàìmọ́nisẹ́ni, a ṣẹ́gun aláròká, a ṣẹ́gun elénìní, a máa ṣẹ́gun onílara. Gbogbo àdáwọ́lé kálukú wa ló máa yọrí sí eré. Gbogbo agbọ́wọ́tà la máa ráàánú Ọlọ́run gbà o. Lílọ bíbọ̀ wa ò ní bí aráyé nú, a ò dẹ̀ ní báráyé fọwọ́ tì í. Ìjẹ́ ìmú wa Ọlọ́run ò ní fi síbi tó nira. Bákan náà, gbogbo àwọn tó wà ní dùbúlẹ̀ ẹ̀sẹ̀ pátápátá, ó lè jẹ́nu ilé tàbí kó jẹ́lé ìwòsàn ni, Ọlọ́run ọba àánú lọ́ba ìwòsàn amòyín láàdá ẹsẹ̀ ayín báyìí lẹ́ẹ̀fì dìde. Èmi nìkan kọ́ mo wà lórí ètò láàárọ̀ tèmi o. DJ Spider, DJ Spider. Ó gan ni mí fi dá wa tí ó mọ jẹ́ kẹlẹ́ wọn tí wọ́n gbá dáadáa níbikíbi káàkiri àgbáńlá ayé. Túndé ọmọ ọlọ́wọ́ olóòtú ètò Alex Ferguson nìyẹn o.
Ọlọ́ọ̀lẹ́ Hamzat lórúkọ tèmi, di top striker eléyìí tó gallant gan. Nbá tí wọ́n ń gbà sí lábí ọmọ ìgbàlagbà bí ẹ máa fetí kó gẹ́gẹ́ bí ọmọ Èkó lágbọ́dọ̀ yín bẹ̀ yẹn, mo nígbàgbọ́ pé ó máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ Ìbàdàn ni. Ó yá, gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ Òkè Ògùn síwájú ohun gbogbo. God bless Nigeria. Olúwa kó bùkún lédè wa Nàìjà o, àti gbogbo etí tó ń gbọ́ ìkànnì yìí. Bó kéde ṣe máa jẹ́ nìyẹn o, torí kì í ṣèèyàn, Ọlọ́run ọba ni. Ó yá pápápá láti bẹ̀yìn àsìrègò ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀. Ká bẹ̀rẹ̀ látọ̀lédè wa Nàìjíríà, bùbá ìgbáradì kan tí Super Falcons nílùú Casablanca lólèdè Morocco. Ibẹ̀ yẹn náà láti mú kinní ọ̀hún wá o, torí pé pẹ̀lú ìròyìn tí ń tú a lọ́wọ́ láti bùbá ìgbáradì wọn, agbábọ́ọ̀lù 19, 19 players ló ti wà ní bùbá ìgbáradì. Kódà ìròyìn tá à ń gbọ́ nìyí pé ó ṣeéṣe lálẹ́ àná kí gbogbo àwọn mẹ́fà tó kù kí wọ́n ti kàn wọ́n lára, ṣùgbọ́n update yẹn ò tí ì tẹ̀ wá lọ́wọ́ bóyá wọ́n ti wọlé pé lálẹ́ àná àbí wọ́n sì tún ń retí àwọn kan. Ṣùgbọ́n as at yesterday night, 19, 19 players òun náà ló ti wà ní bùbá ìgbáradì ikọ̀ ti Super Falcons nílùú Casablanca. Ọjọ́ Tuesday tí ń bọ̀ yìí. Tọ̀ ó ti kà sí mi o. Media officer wọn ti ń jẹ́ òye mi pé Michelle Alozie ti wọlé. Michelle Alozie ti wọlé lálẹ́ àná, ó wọlé ǹdájì. Ókè, ó ní wọ́n ti di 22, wọ́n ti di 22 ní bùbá ìgbáradì. Bákan náà wọ́n máa ṣe ìgbáradì ńrọ̀lẹ́ yìí. Ìgbáradì wọ́n máa wáyé ńrọ̀lẹ́ dédé agogo 5 rọ̀lẹ́ yìí. Wọ́n á ṣe ìgbáradì gẹ́gẹ́ bí àlàyé eléyìí tí ń tẹ̀mí lọ́wọ́ lápá àbí nìyẹn o. Esther Okoronkwo ti wọlé, Uchenna Kanu náà ó ti wọlé. Wọ́n ti di 22 by 22 players ní kámpù báyìí. 19 ni wọ́n tẹ́lẹ̀ àsàtàlẹ́ àná. Esther Okoronkwo, Uchenna Kanu, Michelle Alozie, gẹ́gẹ́ bí media officer wọn ìyẹn Mary bó ṣe ń jẹ́ ó di mímọ̀ fún mi báyìí báyìí. Ok, 22 báyìí ní bùbá ìgbáradì. Ó kù àwọn mẹ́rin péré tí wọ́n ń retí báyìí. Ó kù àwọn mẹ́rin péré tí wọ́n ń retí báyìí. Bí nǹkan ṣe rí nìyẹn o. Bàbá ń sọ nípa ti ìdíje fi ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ láàrin tàwọn obìnrin eléyìí tí ó láǹfààní àti bẹ̀rẹ̀ lópin ọ̀sẹ̀ yìí, òpin ọ̀sẹ̀ yìí, ọjọ́ Sunday, ọjọ́ 26 ni ó bẹ̀rẹ̀, ṣùgbọ́n di ọjọ́ 18, ọjọ́ 28 jàre, ìyẹn July 28, ọjọ́ Tuesday, kí ikọ̀ Super Falcons kí wọ́n tó gbé ìfigagbága tiwọn àkọ́kọ́ ńgbọ́n bá ń kojú orílẹ̀-èdè Malawi. Bí nǹkan ṣe rí nìyẹn lápá abẹ yẹn o. Ó yá pápápá, káṣẹ káṣẹ káṣẹ, we go again. Láàárọ̀ yìí àwọn èèyàn ó tún gbọgbẹ́ o. Owó bíi ₦1.7 million ló tún máa jẹ́ pínpín. Ọkàn wọn náà láàárọ̀ yìí, bọ́ọ̀ bá dágunlá ni o, mọ́ dágunlá, mọ́ dágunlá. Bọ́ọ̀ bá ti dágunlá, wò ó, yọ kẹ ìwọ náà láàárọ̀ yìí. Mọ̀jì àgbọ̀ òsì ń bẹ̀. Mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kanra awó yọ padà kára ọdẹ náà ni o, yọ kára ẹdẹ láàárọ̀ yìí. Mọ́ dágunlá sí ti káṣẹ̀. Owó tá a pín á bẹ̀ lórí 50 50K, bọ́ sórí 100 100K, lọ sórí 150K. A wá parí ẹ̀ sórí 200K láàárọ̀ yìí ni o. *347*1004*2#, *347*1004*2# ló máa gbé ẹ débẹ̀. So oríjọ́ tí ọba kẹ̀yàn báyìí, kámi kàmì kámi lọ kèèyàn mọ̀ ṣe ẹ̀mí ọ̀yàn àmọ́ ẹ̀mí kan mọ̀ ní ṣe ìkọ́ mọ̀ ní mọ̀ débẹ̀. Gbàgbé, wọ́n gbàgbé wípé ó ti ń dàbí àjọ ìwọ náà sóò ní kájọ tiẹ̀ náà.
Lẹ́ni tájọ wá kàn ọ́ ìní gangan lọ́wọ́ fẹ́ dàgúnlá rókò túrò. Risk náà ni gbogbo ń tà ń ṣe nílé ayé, àmọ́ èèyàn máa take risk náà ni, torí pé bọ́ọ̀ bá take risk, legit risk mọ̀ ń sọ ohun ọ̀sọ́ pé kò rèé mú kan mọ́ kan o. Ẹ̀ ẹ̀ ṣé rí ọ̀pọ̀lọpọ̀ tí máa ń wà lójú kan, àìlè gbé ìgbésẹ̀ wípé ẹ̀rù ń bà wọ́n, wípé àwọn ò fẹ́, wọn ò fẹ́ lose àbí wọn ò fẹ́ pàdánù nǹkan ní máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ tí fi máa ń wà lójú kan náà. Ṣé rí bẹ́ẹ̀yàn ọ̀bá gbé ìgbésẹ̀, ojú kan téèyàn wà náà ni ó wà o. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé téèyàn bá wá take risk, ó lè jẹ lọ bá méjì ni ìdídà kó jẹ lọ tàbí kó kẹ́kọ̀ọ́. O lè lose tó bá take risk. Ìdídà kó jẹ lọ tàbí kó kẹ́kọ̀ọ́, kó learn nínú àṣìṣe tí ò bá jẹ́ kó move on. Nǹkan méjì tó máa ń wà náà nìyẹn, bá méjì ni. Ṣùgbọ́n láti má take risk kọ́ àwọn ọ̀gá ah ń bá wá kówó yìí lé business yìí báyìí ní ìsìn, tí ó bá wá lọ fún mi ní tí mò ń fẹ́ ń kọ́, mo jẹ́ ara mọ́ manage ẹ̀ báyẹn, owó oúnjẹ lọ́mọ rí. Bóyá business ò fẹ́ kówó léyìn gẹ́gẹ́ sì rèé, ó ló máa boom, tó jẹ́ yí pé ọmọ tó kábàámọ̀ pé ń bá mọ̀ kí n ti kó kinní yìí lè tipẹ́tipẹ́, ṣùgbọ́n torí pé ò fẹ́ take risk, ọ wàá wà lójú kan. Ó lè take care o, kó má succeed o, ìyẹn ò sọ pé o lose o, but o learn, o learn ni, you learn your lesson from your mistake. Ẹ̀ ẹ̀ ó máa ń wáyé bẹ́ẹ̀, báàrin yẹn ṣe rí nìyẹn. *347*107*2# ni. Bọ́ ọ bá ti sàṣì báyẹn lọ́wọ́ kan, ọ̀hún dá message padà fún ọ wípé ticket mélòó lo fẹ́ rà. Ìwọ náà jẹ́ ó yé wọn bóyá méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún ni, dá padà. Ojú ẹsẹ̀ ni wọ́n á sọ fún ẹgbẹ́ sí transfer lọ́fẹ́ sí àbí USSD code ni. Message yẹn, ìwọ tẹ 1, USSD code kọ́ o, 2 ní USSD code, 1 yẹn transfer ni. Tó o bá ti tẹ 1 báyìí, wọ́n send báǹkì tó o lè fi ra ticket, wọ́n send ọ̀sẹ̀ ọ. Bọ́ ọ bá lówó lórí báǹkì app rẹ, gbélé ń bẹ̀. Bọ́ ọ bá wá lówó lórí báǹkì app rẹ ṣùgbọ́n tó o ní cash dání, lọ sí di POS, sọ wípé báǹkì yìí ẹ bá ń san iye báyìí bẹ̀, calculate iye ticket tó o bá fẹ́, méjì, mẹ́ta, mẹ́rin, márùn, ṣùgbọ́n ẹyọ kan 500 ni. Kọjá bọ́sẹ̀ lóhùn ọ̀jẹ̀. Ojú ẹsẹ̀ tí ẹ bá ti bọ́ ọ̀sán ló ti receive message lórí fóònù ẹ pé nọ́mbà rẹ ó ti wà eligible. Gbogbo àlàyé mi yẹn, bó bá kù díẹ̀ káàtó tí ò yí ọ, ọ yá pé nọ́mbà yìí: 02013306194, ọ̀ kó o chat wọn lórí WhatsApp nọ́mbà yìí, ó dẹ̀ lè kọ́ wọn WhatsApp call náà, 09026026314. Ọ̀jẹ̀ bọ́sẹ̀ lóhùn ọ̀jẹ̀ lórí ti káàṣì ẹ̀. Ó yá pápápá láti bẹ̀. Gbogbo ẹ̀yin tàpátá àti gbogbo community tí ń bẹ ní àpáta, ẹ kú ojú lọ́nà o. Ikọ̀ ti jẹ́ kọ́mọ̀ tó bá ti ń di lọ́la, ọ̀la ọjọ́ Wednesday, ọjọ́ 22, ìyẹn nínú oṣù tá a wà yìí, outside broadcast yóò wáyé o ní àpáta. Gbogbo ẹ̀yin tí alápáta, ẹ mọ̀ pé ẹ ti wà ń bẹ̀ fún wa, àti mọ̀ yín tipẹ́tipẹ́, ẹ máa dúró tán ni o. Community tí ń bẹ ní àpáta ò kéré rárá, gbogbo wọn wọ́n sì máa gbórí wọlé bá a bá ti rèé kí ẹ lápáta. Ok, 2 years second anniversary ti káàṣì pẹ̀lú ẹ̀bùn rẹpẹtẹ tí káàṣì ń kó bọ̀ lọ́la live and direct. Àpáta láti bẹ̀rẹ̀ láago 12 lọ́sàn-án ọ̀la, ètò ta lọ́ta Irish Mall, Irish Mall tó wà ní àpáta. Ìwọ tó bá mọ Irish Mall, béèrè lọ́wọ́ àwọn èèyàn pé tiẹ̀ ṣe ń tó mù. Bọ́ bá ti dápáta, ó ti mọ Irish Mall lọ́ọ̀kán, kìí ṣe ń tó farapamọ́, ẹ̀gbẹ́ títì náà ni, kò jìnnà sí Ahmadiyya Mosque yẹn, kò jìnnà síbẹ̀ rárá. Ó ti rí Irish Mall ibẹ̀ láti ṣètò lọ́sàn-án la live and direct. Gbogbo kọjá kẹ́mọ̀ pátá àjọ wà ń bẹ̀ ni o láago 12 lọ́sàn-án ọ̀la ta lọ́ta. Bákan náà káṣí ẹ̀ ń kówó bọ̀ ẹ ẹ ẹ ẹ live, ẹ̀ tún gbọ́ pé live lọ́la. Ókè o, ẹ̀yin tàgbàtà, ẹ kú ojú lọ́nà. Ó yá pápápá láti ibẹ̀ yẹn, gbọ́ mi dáadáa, Mr B Entertainment.
Mr B pẹ̀lú G-Smart Entertainment wọ́n ti pò kalẹ̀ báyìí o, yóò dùn gbẹ́gbọ́n kan sí. Alhaji Sulaiman Adémọ́lá Kọ̀mí Jackson àti Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́, bàbá olóyè ètú òsì ọba ọ̀jẹ̀ Mr Spirit, wọ́n gbé wa débẹ̀ tó bá ti ń di lọ́sàn-án ọjọ́ Jímọ̀ tí ń bọ̀ lọ́hùn-ún, ìyẹn July 31st ni o, ní Mr B Lounge B tó wà ní àdójúkọ Kọ́ládà Easy House, Ògbórí Ẹ̀fọ̀n ńlẹ̀ Ìbàdàn. Aago 4 ọ̀sán làlùjọ tó skingbẹ́kẹ̀ kùrẹ́rẹ́ ni ó ti láǹfààní àti bẹ̀rẹ̀ o. A sì jó dalẹ́ ní kẹ́kẹ́kẹ́, àjọ wà ń bẹ̀ ní mọ̀jì àgbà òsì ń bẹ̀. Bó ṣe máa jẹ́ nìyẹn. Bàbá olóyè ètú òsì ọba ọ̀jẹ̀ gbẹ̀mí débẹ̀ léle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 . Ìbàdàn ló kọ́kọ́ ṣe fìjìláńtẹ́ lélele lélele lélelelelelelele. All right, bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Ojú ọjà, ojú ọjà yá, èrò ọjà ẹ̀ paramọ́. DJ Spider yára ojú ọjà. Ṣé ẹ fẹ́ gbọ́ orílẹ̀-èdè Spain? Ṣé ká sọ yí pé ẹbọ fín ẹbọ gbà àbí ètùtù gbà ní ká pè é àṣírí ìdíje fi ẹ̀yẹ àgbáyé tó léde Spain tí wọ́n gbà, ìyẹn láyà àjẹta? Wọ́n mọ̀ ṣe nǹkan kan bí ètùtù lórí pápá lọ́jọ́ yẹn. Spain rí nǹkan kan mọ́lẹ̀ o. Ẹni kíni? So working no be chọchọchọ, so working. Exclusive, orílẹ̀-èdè Spain mọ̀ rí nǹkan mọ́lẹ̀ lọ́jọ́ yẹn before kí àṣekágbá tó bẹ̀rẹ̀ láàrin àwọn àtòlédè Argentina. Ta ló ṣiṣẹ́ yẹn? Ta ni wọ́n fi iṣẹ́ yẹn rán? Níbo ni wọ́n rí mọ́? Kí ni nǹkan tí wọ́n rí mọ́lẹ̀ gẹ́gẹ́? Ṣé wọ́n ti ṣe bẹ́ẹ̀ rí? Ẹ bàrìbà, ẹ já lójú ọjà, ẹ já lójú ọjà, ká gbéra wa lọ, ká gbéra wa bọ̀, kí n wá gbé yín débẹ̀ tán yányán. Ìgbàgbọ́ rẹ jẹ́ ó mú ọ lára tuntun kó dì ọ́ mú. Ẹ̀gbọ́n tó o bá nígbàgbọ́ nù rẹ̀, gbé gbàgbọ́ rẹ lé e. Ojú ọjà yá, èrè ọjà ẹ paramọ́, no be chọ̀chọ̀chọ̀, so working. Ẹ kú kalẹ̀.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Me and Maggi so good together.
Happy 48th anniversary!
For 40 years, God has been faithful. Through every prayer answered and every life transformed, His grace has remained constant. Now, with grateful hearts, we're celebrating 40 remarkable years of God's faithfulness. Join us from July 20th to 26th as we celebrate our 40th anniversary with services daily at 5 p.m., vigil on Thursday at 10 p.m., and Thanksgiving service on Sunday, July 26th at 10 a.m. Team Fortified by Grace. Ministering Pastor Dr. Henry Ojo, Pastor Dr. J.D. Onagua, Reverend Dr. Mrs. Funke Adetuberu, Reverend Gbade Ogunlano, Prophet Caleb Oladina Olulade, Baba Adura AK-47, Evangelist Elijah Akintunde, and other anointed ministers. Hosted by Prophet T.A. and Evangelist Joyce Arabambi. Venue at Church Auditorium, CAC Reformation Land, Adesina Bus Stop, Olunloyo Akoro Road, Ibadan. And you can join us live across all our social media platforms. Come and celebrate with us.
Àtúngbé kàndé, àtúngbé kàndé o, Golden Chance Lotto Vogue la gbé dòde.
Golden Chance Lotto Vogue, má sùn péye, gbéra ńlẹ̀, má gọra ẹ̀, mú nọ́mbà tààlà ọ̀là tó la ó di mímúṣẹ. Ta Golden Chance Lotto Vogue, géèmù àárọ̀ kùtù ta porúkọ rẹ̀ ní Vogue. Golden Chance Lotto Vogue, ní gbogbo àárọ̀ ọjọ́ àǹfààní wà fún ọ láti jẹ owó tabua. Ìwọ sá ti ta Golden Chance Lotto Vogue, tata jẹ kẹrin ọpẹ kẹ. Àǹfààní ibẹ̀ ni pé tó o bá jẹ nínú èyí ó wù àwọn géèmù wa, o lè gba winnings ní èyíkéyìí Golden Chance Lotto Payment Center wa. Kìlọ̀ tún dúró dè? Lọ sí èyíkéyìí Golden Chance Lotto kiosk tó wà ládùúgbò rẹ. Golden Chance Lotto Vogue, owó àárọ̀ kùtù foli high, early morning early cash. Ṣá laago 9 kọjá ìṣẹ́jú 15 òwúrọ̀, aago 9:30 àárọ̀ ló gbé sí i, kò sí mọ̀gòmọ́gò. Ta Golden Chance Lotto Vogue kó darapọ̀ máwọn ẹbí olóríire Golden Chance Lotto.
Golden Chance Lotto Vogue la gbé dòde.
Jẹ́ kó mọ̀. You fit, you fit, you fit, you fit, you fit fly.
Ẹ̀hẹ́n, láì wòyún wọ̀hún mọ́, ọ̀gá àgbà nídìí ìbániṣètò ìrìn àjò séyìíkéyìí orílẹ̀-èdè ní You Fit Fly, gbogbo ayé ti gbà bẹ́ẹ̀. Àǹfààní ti wá ṣí sílẹ̀ fún gbogbo ẹnikẹ́ni láti ṣètò e-visa sórílẹ̀-èdè Tanzania, South Africa, Singapore, Qatar, Uganda, Egypt, Dubai, tó fi mọ́ Morocco pẹ̀lú Turkey àti Italy. Whenever and wherever you desire to fly with You Fit Fly e-visa, your travelling is a done deal. You will also enjoy premium accommodation, airport transfer and all other services that will make your trip seamless. Visit us today at our head office, Block 8, Plot 15, 7 Up Road, Oluyole Main Estate, Ring Road, Ibadan, or call 090 1111 1190. Website www.youfitfly.com. With You Fit Fly, you can fly wherever you desire.
Ní West Midlands Open University, à ń mú kí ẹ̀kọ́ wà lárọ̀ọ́wọ́tó kó sì rọrùn lówó tí ò fani lápò yá. Ètò ìgbaniwọlé ń lọ lọ́wọ́lọ́wọ́, ó sì lè bẹ̀rẹ̀ ìrìnàjò ẹ̀kọ́ rẹ pẹ̀lú owó tó kéré tó 2,500 náírà fún abala ẹ̀kọ́ kọ̀ọ̀kan, course unit. Yàn nínú àwọn ẹ̀ka ẹ̀kọ́ tó ní ìgbéléwọ̀n káàkiri gbogbo àgbáyé bíi information systems, computer science, cyber security, business administration, finance, public administration, marketing, economics, accounting, human resource management, mass communication àti educational management. Bóyá o ṣẹ̀ṣẹ̀ parí ilé ìwé girama tàbó LND, NCE, HND, A-level tó o sì fẹ́ wọlé pẹ̀lú direct entry. Ó rọrùn pẹ̀lú WMOU. Kàn sí wa nílùú Èkó ní nọ́mbà 1A Ọba Akran Avenue, Ìkẹjà, Nìbàdàn. Àwa ní White House Adéwùmí Street, Fẹ́lẹ́lẹ̀, Lábẹ́òkúta dot ICT Institute of Technology, 52 Ìjẹ̀mọ̀ Àgbàdú Road. Ó tún lè kàn sí www.westmidlands.edu.ng tàbí kó o pe 0704 700 0167. Tẹ̀lé wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ @WMOU Nigeria, West Midlands Open University. Sọ àfojúsùn nípa ètò ẹ̀kọ́ rẹ di mímúṣẹ.
Ìdílé onílera pípé, ọjọ́ ọ̀la tó ń tàn. Ṣètò ọjọ́ iwájú rẹ ní ọ̀nà tí ó láàbò. Ìlera rẹ, yíyàn rẹ, ọjọ́ iwájú rẹ náà. Ìfètòsọ́mọ bíbí ń ranni lọ́wọ́ láti pinnu ìgbà àti iye ọmọ tí o fẹ́ bí. Ó ń fún ìdílé ní agbára láti múra sílẹ̀ ní ti ẹ̀mí àti ọrọ̀ ajé.
Nítorí náà, ṣètò lónìí fún ọ̀la tó dára jùlọ. Síbẹ̀, àwọn oyún àti oyún tí ó ń jábọ́ tí ó lè fi ayé ẹni sínú ewu lè ṣẹlẹ̀. Lábẹ́ òfin, ìtọ́jú ìlera tó dájú wà lọ́dọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera ní àwọn ilé ìwòsàn tí ìjọba fọwọ́ sí. Ṣé o ní ìsun ẹ̀jẹ̀ púpọ̀ bí? Ìsàlẹ̀ inú dídùn tó lágbára, ibà tàbí kí ó máa rẹ̀ ọ́ lẹ́yìn tí oyún bá jábọ́ lára rẹ, tàbí ìfarapa nínú oyún? Jọ̀wọ́ wá ìrànlọ́wọ́ ìlera lọ́wọ́ akọ́ṣẹ́mọṣẹ́ oníṣègùn ìlera lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìlera rẹ, ẹ̀tọ́ rẹ, ọjọ́ iwájú rẹ ń tàn. Ìkéde yìí wá láti ọwọ́ Albarka Health Spring Foundation. Tọ́jú ara rẹ o.
Kò síná, kò sómi, economy yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò pure water.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wí bí àná ni. Ọdún 2 sẹ́yìn ní Káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ Káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje Káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million, ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn, mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyò kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́, báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#, lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ ọdún kejì Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi.
Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì ti Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gajù òkè ilé fọlọ́fọlọ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ kẹ́mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá eléyìí tó dùn ti gbẹgbẹ nǹkan sí i. Bàbá ìgbé wọ́n sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ó kúkú lè wò wá live on the right níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ́ọ̀kan ní ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì ti Lágẹ̀lú 96.7 FM, lórí Jẹ́kẹ́mọ̀ Fan Family àwà ń bẹ̀ live lọ́mọ́lẹ̀ rokoṣo, lórí TikTok @TopStriker100, lórí TikTok @TopStriker100. Ọlọ́fà ẹ follow, ẹ like. Gbọ́ mi dáadáa, lọ́ngbà láti ìlú Newcastle nílẹ̀ Gẹ̀ẹ́sì, orí ẹ̀ wà ń bẹ̀ every day by day ni yọ̀ọ̀sà gborí wọlé. Míkì ó ń bàtà náà gborí wọlé, Míkì Míkì ò ní bàtà. Ókè, èní ni o, lẹ́nìí ni o. Tá a bá sọ nípa àjọ̀dún ọdún 19, 19th anniversary tí ìkànnì ti Splash 105.5 FM, ìkànnì ọmọlúàbí, the Integrity Station, ẹ Bàrìbà lẹ́ni gẹ́gẹ́ ni oníbejì wá ní o, àdàpọ̀ ní o, àti dá gbogbo rẹ̀ papọ̀. Ayẹyẹ ọdún 19 ti Splash àti ayẹyẹ ọdún 97 tí bàbá wa Ọba Muritàlá Adébáyọ̀ Àkàndé, bàbá nìyẹn o, the Royal Majesty, bàbá kẹ́ẹ̀pẹ́ kẹ́ẹ̀tọ́ lóòótọ́. Ọjọ́ bíi bàbá àti sẹ́sẹ́yìn, ṣùgbọ́n àwẹ̀jẹwẹ̀mú rẹ̀ àti 19th anniversary ti Splash èní gẹ́gẹ́ ni Trenchard Hall, Trenchard Hall tó wà nínú ọgbà yunifásitì ńlẹ̀ Ìbàdàn, níbẹ̀ ni ó sì ti wáyé. Mr Abiodun Ládépò, àwọn gangan lálága àjókòó tèní o. Aago 11 láàárọ̀ yìí ní gbogbo ètò ó ti bẹ̀rẹ̀ live and direct. Kò sówó wọlé, kò sí nǹkan kan. Ẹ jẹ́ àjọ kọ́mọ lùbọ́, ẹ gbórí wọlé kájọ fara kíra àjọ̀dún ọdún 19 Splash 105.5 FM, the Integrity Station, ìkànnì ọmọlúàbí nìyẹn o. Yóò dùgbẹ́gbọ́n kẹ́sì, kájọ gbórí wọlé, kájọ pàdé ńbẹ̀. Aago 11 ni. Ebàrìbà zambari bòbò. Naija Sportainment Football Academy, ìfigagbága ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí tó wáyé lọ́jọ́ Friday láàrin ikọ̀ tó jẹ́ agbábọ́ọ̀lù ọmọ ọdún 15, under 15, ebàrìbà kojú Ayọ̀mí, Ayọ̀mí Football Club, àmì ayò 3-1 ó ní Naija Sportainment Football Academy ló fi gbọ́ sí Ayọ̀mí wò, 3-1 ni o. Bó tiẹ̀ jẹ́ wípé Ayọ̀mí lọ́kọ́ mi àwọn, Naija Sportainment lọ́kọ́ mi àwọn, Ayọ̀mí náà dá padà pé níbo níbo ẹgbẹ́ ń bí wọ́n gan, ṣùgbọ́n ń gbọ́ dabalẹ̀ lẹ́ẹ̀kejì, Naija Sportainment wọ́n fi méjì lé fún wọn yí pé ẹ̀yìn ẹ̀rẹ̀ wábi jókòó sí. Ní gbogbo ẹ̀ lọ, scouting program máa wáyé ní agbọ́n ti Bàràpá, mọ̀jì àgbà ò sí ń bẹ̀. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù láti ìlú méje, gbogbo Bàràpá méjèèje, ẹ kú ojú lọ́nà. Ọjọ́ Sátọ̀dé tí ń bọ̀ yìí, ọjọ́ 25, àti ọjọ́ Sunday, ọjọ́ 26, ọjọ́ méjèèjì ni ó fi wáyé. Ìlú Èrúwà Òjòkó ni ó sì ti wáyé o. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù mẹ́jọ ní ó kópa ń bẹ̀. Ebàrìbà, Èrúwà United ní ó máa gbà wá lálejò. Victory FC láti Gàngán ó gbórí wọlé. Ayétẹ̀ National Team, Lalate United, Starlight láti ìlú Gbọ́ra, Emirates FC láti Ìdèrè, Slavenger Láti Tápà pẹ̀lú Ìbàràpá Selected tó jẹ́ Naija Sportainment ètò ti academy tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n jẹ́ mẹ́jọ. Bó ṣe máa jẹ́ nìyẹn lápá abẹ yẹn o. Ọmọ tiẹ̀ tọ́lẹ́bùn ó sì ń dè mọ́nú ilé àbí? Ókè, ọmọ yìí pé catch them young gangan ni kókó. Àwọn tó jẹ́ kéékèèké, àǹfààní wà fún ẹ fún ìgbáradì every Saturday láàárọ̀ ni pápá sí Olúbàdàn nìyẹn ti ń wáyé, aago 8 sí aago 10. Tó bá ti ń tó bíi 12, 13, 14, pápá àṣeré Marvelous Pitch tó wà nínú Liberty Stadium gangan nígbáradì tiẹ̀, Monday, Wednesday, Friday. Ẹ̀bùn ọmọ rẹ, support ẹ̀, encourage ẹ̀ kó lè padà dọbẹ̀ fún ọ bọ́ bá dé lọ́la. Bó ṣe jẹ́ nìyẹn lápá abẹ yẹn. Ó yá gbágbàgbà, ògúngún tí ì sí gbàgàgbà àbọ̀wà àwọn ọlọ́rẹ̀ẹ́ lọ́sọ̀rẹ́ ṣé n tó ní kìmí ni bí ọba ní kìmí mọ́ nira rẹ lá o. Kò sí Chelsea ńbẹ̀, kò sí Man U, kò sí Man City, Liverpool ọ̀gbá bọ́ọ̀lù, Barcelona ò sí ńbẹ̀, Madrid ò tí ì ṣetán, ta ló wá kù? Bí ọba ti sáwọn yẹn, àlàyé gbójú ńbẹ̀. Ó yá pápápá, orílẹ̀-èdè mẹ́fà wọ́n ti kọ́ lífà ilẹ̀ fún ìdíje ìfigagbága ilé àgbáyé, ife ẹ̀yẹ àgbáyé ọdún 2030. Orílẹ̀-èdè mẹ́fà ti kọ́lífà ilẹ̀. Ẹni mẹ́fà bò ó, ṣebí mẹ́ta ni ó gbàlejò ẹ̀yìn. Ẹ béèrè ní ẹni ń gbé yín débẹ̀, ń á gbé yín débẹ̀. Mẹ́fà automatically wọ́n ti kọ́lífà ilẹ̀ báyìí. Yálà wọ́n jẹ́ ọjẹ́ 64 wọ́n gbọ́dọ̀ gbá ní o, ọjẹ́ 48 tí wọ́n lò náà ní o. Ẹ ṣáàjẹ́ ń gbé yín débẹ̀ pé mẹ́fà ti qualify ilẹ̀ báyìí. Six countries automatically wọ́n ti wà nílẹ̀ fún díje ife ẹ̀yẹ àgbáyé ọdún 2030. Mọ́dẹ̀sán gẹ́gẹ́ lẹ́ẹ̀kẹ́ pé ta ló ṣiṣẹ́ yẹn fún orílẹ̀-èdè Spain? Iṣẹ́ tí wọ́n ń lò láṣekágbá, ta ló rán wọn? Ta ni wọ́n fi rán? Níbo ni wọ́n ti ṣe? Níbo wọ́n rí mọ́? Bó wọ́n ṣe rí? Bó wọ́n ṣe lò ó? Ẹ jẹ́ á lójú ọjà ká padà dé kí n gbé yín débẹ̀. Gbogbo ẹ̀dá tí ó bá mọ bí ẹgbẹ́ rẹ̀ gbé ńlá, orí eré ní ọ̀padà kú sí. Take risk, ṣùgbọ́n kó jẹ́ legal one o, má take legal risk o. Bó o ní top striker lọ́ advice ẹ̀ ń ò ní òrè mú kan mọ́kan o. Ẹ jẹ́ á lójú ọjà kádé kí n gbé yín débẹ̀. Ẹ kú kalẹ̀.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Wọ́n wá gbé fún pàdí yẹn.
Àkànjí, èwo ló mú ọ tó kárí sọ?
Wo, wọ́n tún ti gbalẹ̀ tí mo rà lọ́jọ́ sí lọ́wọ́ mi o.
Ṣé n ti sọ fún ọ, ọ̀dọ̀ Sheimak Global Resources ní ibi ìfọ̀kànbalẹ̀ tí mo ti ra ilẹ̀ ilé mi tí mo kọ́ láìsí wàhálà kankan. Hurry, as our 5 million naira per plot at Gracefield Estate is now selling fast at 3.5 million naira. Gracefield Estate is located in a serene environment at Omiadio, 2 minutes drive to Omiadio train station, Ibadan. Lọ́dún tẹ́ ẹ bá ti ra ilẹ̀ yín, lẹ láǹfààní láti bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀ láìsí wàhálà àwọn ọmọ onílẹ̀ kankan. Bẹ́ẹ̀ ló sì súnmọ́ àwọn agbègbè bíi Àpáta, Akala Express, Ring Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Our office address is at 29 Lagos Bypass, adjacent Pinnacle Supermarket, Niger West Bus Stop, Orita Road, Challenge, Ibadan. For more information, please call 0803 470 7843. Instagram at Shaymak Global Resources. Hurry now, as this offer will end soon. End soon.
20 hours totally marathon prayer.
Ogun èṣù ló gbógun ti ní Olúwa bí wọ́n wó sẹ́.
Ọlọ́run Ayọ̀ Babalọ́lá yóò tó náwó agbára. Nínú ìrìnàjò àdúrà lágbà yìí kó lóṣù mẹ́ta mẹ́ta nínú ìjọ CAC Power Prayer City. Àkòrí tí ẹ̀mí Ọlọ́run fún ìránṣẹ́. Pásítọ̀ Akínpẹ̀lú Peter. Breaking the yokes of affliction of darkness. Jíjá àjàgà ìdálóró òkùnkùn. Èyí tí Sàtánì àtàwọn ọmọ ogun rẹ̀ pọ̀ lójú tó. Jésù Olúwa wá fẹ́ jà ọgbà lọ́jọ́ Friday 31st July 2026. Látago 8 òwúrọ̀ Aago 4 ìdájí ọjọ́ kejì. Níbi tí Ọlọ́run ti máa lọ Prọfẹ̀ Wùmí Jésù Yíga. Prọfẹ̀ Peter Olúwabíóyè. Pásítọ̀ J. A. Bankole. Àwọn olórin ẹ̀mí. Fẹ́mi Sásálárì Ewúrà. Ọmọtọ́lá Ogolúwa Voice. Ọláyà Divine Harmony. Pẹ̀lú CAC Fagurẹ́ Choir. Pásítọ̀ S. Ọládélé CAC President. Nigeria Overseas. Pásítọ̀ Akínpẹ̀lú Peters. Adékúnlé. Wọ́n máa súre lórúkọ Jésù. Gbogbo ẹ̀ ní CAC. Fagurẹ́ Prayer City. Tó wà ní ọmí Àdìo. Onígbàgbọ́ àbá ọ̀kẹ́. Junction. Abẹ́òkúta Express Room Ìbàdàn. Gbogbo ẹni bá farahàn kọ́tà ìlú máa sọ testimony.
Tó èyí la fi ń kí gbogbo àwọn èèyàn wa tán wà lórí ìjòkó. Àkókò ti tó láti gé àkàrà òyìnbó fún ìgbéyàwó tòní.
Ètò ìgbéyàwó láyé.
Ẹ jọ̀wọ́, ẹ dúró ná jàre.
Kí ló ṣẹlẹ̀?
Kí wọ́n tó so wá pọ̀, ǹjẹ́ o rántí pé o ṣèlérí tẹlifíṣàn fún mi? Fíríìjì ńkọ́? Ẹ̀rọ ìfọṣọ? Iṣẹ́ ìléwá máa fọwọ́ fọṣọ ńlẹ̀ ẹ̀ ní 2026.
Ẹ ní tòótọ́.
Káṣá sọ pé ò tí ì rà wọ́n àbí?
Ta ló tiẹ̀ sọ pé mo gbọ́dọ̀ ra gbogbo àwọn nǹkan yìí lẹ́ẹ̀kan ṣo níbi tí CDK ẹ̀ wà?
Èwo ló tún jẹ́ CDK báyìí?
Bẹ́ẹ̀ ni o, CDK ẹ̀. Ẹ lè ra fíríìjì yín, ẹ̀rọ ìfọṣọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ká kúkú wá gbà pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ti wà nínú ilé rẹ lọ́wọ́lọ́wọ́ bá a ti ń sọ̀rọ̀ yìí àbí?
Àà, láti oṣù tó kọjá ni mo ti ra wọn.
Olùṣọ́ àgùntàn, ẹ so wá pọ̀.
Pẹ̀lú CDK ẹ̀, o lè ra fóònù, tẹlifíṣọ̀n, ẹ̀rọ amúnáwá tó ń lo agbára ìtànsán òòrùn, àga àti ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan mìíràn. Sanwó díẹ̀díẹ̀ láìsí èlé owó lórí ọjà tó o bá rà lọ́dọ̀ wa. Download CDK lórí Play Store àti Apple Store.
Ẹ pè CDK sórí 07074543005.
CDK, sọ díẹ̀díẹ̀, gbé ìgbé ayé ìrọ̀rùn.
Ẹ̀yin tí pápá Aminat, gbogbo yín lẹ mọ̀ pé Zuri ló ṣe kíni, Zuri ló lọ kọ́ṣọ́kọ́yọ̀kọ̀tọ̀. Gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ wípé iná dídá ò rọrùn, látòrí gígé àlùbọ́sà, lílọ edé, lẹ́yìn náà ìbànújẹ́ pé ṣé oúnjẹ náà yóò dára, ṣé oúnjẹ náà yóò dùn. Ṣùgbọ́n látìgbà tí mo ti ń lo ohun ìsebẹ̀ Zuri ni àkókò ibi ìdáná ti di àkókò ayẹyẹ fún mi. Pẹ̀lú díẹ̀ Zuri, oúnjẹ mi máa ń dùn, òórùn rẹ̀ sì máa ń dùn gan ni. Zuri ló lọkọ sẹ́ẹ̀, ṣọkọyọ̀kọ̀tọ̀ ó ṣe kíni, ó ṣọ́ọ̀kì. Zuri wà ní gbogbo ọjà àti ṣọ́ọ̀bù káàkiri Nàìjíríà ní irú ṣíkì, jọ̀lọ́ọ̀fù, bíìfù àti classic. Zuri ló ṣe kíni, Zuri ló lọkọ, ó ṣe ṣáì.
Make your cooking fun.
Egbòogi afáralókun márayá gágá. Tewétegbò lórígun orígun ilẹ̀ Áfíríkà náà fi pè lọ́rẹ̀. Áfíríkà jẹ́ máa bà iṣẹ́ rẹ̀ lágọ̀ọ́ ara ò láfiwé o.
Bẹ́ẹ̀ni, African Gem Herbal kò yẹ kó dìgbà tá ìsàn bá dáni gúnlẹ̀ ká tó máa wá ọ̀nà àbáyọ. Ó yẹ ká máa ní egbògi African Gem Herbal lárọ̀ọ́wọ́tó wa. African Gem Herbal kì í jẹ́ ká ìsàn wọlé sí ni lágọ̀ọ́ ara. Àwọn kùdìẹ̀kudiẹ lágọ̀ọ́ ara ló máa ṣe àtúnṣe ẹ̀. Àkàmọ́yé èròjà tó fi pèlò rẹ̀ ló ń fúnni lókun àtagbára tá a nílò láti máa wà lálàáfíà. Ó mú jẹ́ dà nínú ẹni, ó tún jẹ́ ká máa rọrùn sùn bó ṣe yẹ. Ó ń detoxify toxin yọ rárá. Ẹ wo iṣẹ́ Africa Gem Herbal lágọ̀ọ́ ara kọjá bẹ́ẹ̀. Ó ṣe wọ Nàìjíríà, NAFDAC ló ń tẹ̀ gbà. Mega distributor Africa Gem Herbal ní Nàìjíríà wà ní C2 Solar Plaza, opposite former Savannah Bank, ọjà Òkè Àdó, Ìbàdàn. Ẹ fẹ́ rà ní pálípálí àbílẹ̀yọ? Ẹ pè 08037652404. Africa Gem Herbal, egbògi afáralókun mára yá gágágá ni ó kọjá bẹ́ẹ̀.
Kò sí lọ́kọ̀ sómi ẹkọ́nọ́mì yìí ti fẹ́ sọ mí.
Òmìnira kò fi ọwọ́ gbà.
Ohun gbogbo ti gbówó lórí báyìí, 500 náírà, ₦500, kò ká nǹkan kan láti rà mọ́.
Ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ, ọ̀rẹ́ wa?
Èmi máa ti jọba.
Pẹ̀lú 500 náírà, ₦500, ǹjẹ́ ló mọ̀ wípé ìtàn ìgbésí ayé rẹ lè yí padà?
Ṣé lóòótọ́? Báwo? Ṣáwọn ṣẹ̀ṣẹ̀ dé ni? Mi ò gbọ́ nípa ẹ̀, sọ fún mi sí i.
Àfi bí ẹni wí bí àná ni. Ọdún 2 sẹ́yìn ní káàṣì ẹ̀ ti bẹ̀rẹ̀. Àwọn tó gbàgbọ́ tí wọ́n sì ń ta ní gbogbo ìgbà, àwọn yẹn gan ni wọ́n gba ọpẹ́ lọ́wọ́ káàṣì ẹ̀. Àsìkò tó láti ṣe ayẹyẹ ọdún keje káàṣì ẹ̀. Káàṣì ẹ̀ olóore ìlú tún máa san owó fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú oṣù keje yìí. Ìyẹn fún àwọn olóríire tí wọ́n ń ta, wọ́n tún máa gbọpẹ́ lákọ̀tún. Ayẹyẹ náà máa lágbára dùn ní yùgbàyùgbà. Owó tó lé ní 50 mílíọ̀nù náírà, ₦50 million ló wà nílẹ̀ láti pín. Káàṣì ẹ̀ ti wá di alágbálúgbú omi òkun tí kò ṣeé gbọ́n tán. Ó yá, gbogbo ènìyàn mú kewé wá gbọ́n bẹ̀. Bó o ṣe ń ta ayò mẹ́ta ló máa gba àǹfààní 30. Táyù kan gba àǹfààní márùn-ún. Tó o bá tún pe ọ̀rẹ́ rẹ wá, ó tún gba àǹfààní ọ̀fẹ́ ẹyọ kan.
Èyí pọ̀ gan o, ẹ jọ̀ọ́ báwo lèmi náà ṣe lè ta?
O lè ta pẹ̀lú kóòdù ẹ̀ lórí Splash FM, *347*1004*1#. Lórí Lágẹ̀lú FM, *347*1004*2#. Bẹ́ẹ̀ ló sì tún lè ta lórí wẹ́bsáìtì www.kaashe.ng. Ẹ̀yin ènìyàn mi, ẹ má dúró, ẹ má rọsẹ̀, àkókò yín rè láti káàṣì ẹ̀. Ayẹyẹ Káàṣì ẹ̀, ogunlẹ́gbẹ̀ èèyàn ló máa káàṣì ẹ̀. Ṣó ti káàṣì ẹ̀? Mo ti káàṣì ẹ̀.
لبيك اللهم.
Aha! Àtètèsùn la tètè jí. Fún gbogbo alálàájì tó múra lẹ̀ dé Hajj 2027, ètò ti bẹ̀rẹ̀ ní pẹrẹu. Níléeṣẹ́ alálàájì tó ṣe é fọkàn tán, Alidaya Hajj and Umrah Services. Bẹ́ẹ̀ ni o, bí àjọ alálàájì orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi lélẹ̀ wípé September 15 ọdún yìí ní gbogbo pépè pé ó wá sópin lórí owó sísan fún ìgbáradì Hajj 2027 ni Alidaya ṣe ń ké sí gbogbo àwọn alálàájì tó fẹ́ bá wa ṣe Hajj ọdún tí ń bọ̀ láti yá wa gbé ìgbésẹ̀ kánmọ́nkíá kí wọ́n fò kọ́lẹ̀ kí wọ́n sì parí gbogbo owó sísan wọn kó tó di ọjọ́ 15 oṣù kẹsàn-án ọdún yìí tí gbogbo ètò kásẹ̀ ńlẹ̀. Ẹkú ti mọ ti Alidaya wípé ìdẹ̀kùn alálàájì a ò mú ní kékeré lọ́dọ̀ tiwa. Ètò ilégbé ìrọ̀rùn tí ò jìnnà sí haram, oúnjẹ àjẹgbádùn lóòrèkóòrè, tìyára sí gbogbo àwọn àyè tó yẹ tó fi mọ́ wá sí ọ̀fẹ́ látìgbàdégbà. Ìjọ tá a bá dá láti lo àtibọ̀ kì í yẹ. Ẹ̀yà agbéra báyìí kẹ́ẹ̀kan sí Alidaya Hajj and Umrah Services ní nọ́mbà 2 Adedibu Shopping Complex, opposite Bofas Filling Station, Iwo Road, Ìbàdàn, tàbí kí a máa pe aláṣẹ àti olùdarí Alidaya Hajj and Umrah Services sórí 08062440572. Àǹfààní sọdíẹ̀díẹ̀ wà lọ́dọ̀ wa tó fi mọ́ ìrìnàjò Umrah olóṣooṣù. Alidaya Hajj and Umrah Services, ájì ìrọ̀rùn ní tiwa bíídínláì tààlà.
Wọ́n tún bẹ̀rẹ̀. N ò lè ṣaláì má panilẹ́rìn lákòókò àpéjọpọ̀ ìtakùrọ̀sọ orí ìlà mọ̀lẹ́bí mi. Ó tiẹ̀ da ohun tí gbogbo wọn nífẹ̀ẹ́ sí ni mò ń sè é. Ó náà ni àmì ìdánimọ̀ mi ti ṣe Maggi native jollof rice. Ìtọ́wò ẹ̀kan lásán, àròyé kankan ò sí lẹ́yìn ẹ̀.
Maggi Star tá a ṣe látara ẹ̀wà sóyà, àlùbọ́sà adùn chili àti kànáfùrù.
Oúnjẹ alẹ́ ti délẹ̀, ẹ máa bọ̀ jẹ́jẹ́ tàbí kí ẹ má wá rárá.
Maggi Star yóò sọ gbogbo oúnjẹ tá a ṣe dohun ara ọ̀tọ̀, yóò sì tún sọ àkókò náà dàkókò mánigbàgbé.
Ẹ káàbọ̀ padà látọjú ọjà. Ìkànnì Lágẹ̀lú rèé, Lágẹ̀lú 96.7 FM, òkè gàjòkè, ilé funfun balafẹ́lẹ́lẹ̀ nílẹ̀ Ìbàdàn. Ó yá, jẹ́ ká mọ̀ lẹ́tọ̀ ìròyìn eré ìdárayá eléyìí tó dùn ti gbẹgbẹ nǹkan sí i. Bọ́bá ìgbà yìí ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, ẹ lè wò wá live and direct níbikíbi káàkiri àgbáńlá ayé. Ẹ lọ kànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, ìkànnì Lágẹ̀lú 96.7 FM, lórí Jẹ́kẹ́mọ̀ Fan Family àwa ń bẹ̀, lórí TikTok @TopStriker100, @TopStriker100 lórí TikTok. Ẹ follow, ẹ like mọ̀ kéré jọjọ. Ọ̀yá, bóyá nítorí pé mi tí ìjíǹjà yín ni. Gbogbo ọwọ́ tẹ́ fi ń tẹ like, ẹ ní fi gbọ́mọ sí o, ẹ fi gbọ́ pé ẹ fi gbọ́lá oore ayé yín, ẹ fọwọ́ yìí gbàlagbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí like yìí ó débi tí màá dé. Gbọ́ mi dáadáa, Àgàlì Mohammed Sani Àgàlì, gbogbo Amẹ́ríkà, my brother, àkú ojúmọ́. Òrùlẹ̀wà mọ̀mọ̀ pòrùlẹ̀wà ń tiyín. Ẹ kú àṣeyọrí tìdíje fi ẹ̀yẹ àgbáyé o. Ó yá pápápá láti ibẹ̀ yẹn. Àní orílẹ̀-èdè mẹ́fà kan ń bẹ, automatically wọ́n ti wà ńlẹ̀ fún díje fi ẹ̀yẹ àgbáyé. Mẹ́ta ni ó gbàlejò lọ́dún 2030, gbogbo ayé lọ́mọ yẹn: orílẹ̀-èdè Portugal, Spain àti Morocco. Ókè àti mọ̀ pé àwọn yẹn wọ́n ti wà ńlẹ̀, mẹ́ta nìyẹn. Mẹ́ta míì wo ló kún wọn láì ní gbá qualifier, tó jẹ́ pé bí wọ́n bá tiẹ̀ gbá qualifier gan kọ̀ọ̀káyé, wọ́n sá ti qualify ní tí wọ́n wà ńlẹ̀, torí pé bá bá di ọdún 2030, ìdíje fi ẹ̀yẹ àgbáyé ó máa pé 100 ọdún, centenary. Tá a bá ń sọ nípa centenary celebrations eléyìí tí àjọ FIFA fẹ́ ṣe pé ìdíje fi ẹ̀yẹ àgbáyé máa pé 100 ọdún lọ́dún 2030, wọ́n wá ní orílẹ̀-èdè mẹ́ta kan ń bẹ tí wọ́n fẹ́ ọ̀nà wípé opening match mẹ́ta tí ọkọ̀ wáyé lọ́dún 2030, ibẹ̀ ni ó ti wáyé láti fi ṣàjọ̀dún 100 ọdún tó ń di àjọ FIFA tí wọ́n ṣe àgbékalẹ̀ ìdíje fi ẹ̀yẹ àgbáyé tó dẹ̀ wà successful. Orílẹ̀-èdè àkọ́kọ́ ṣe rí, orílẹ̀-èdè mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí, àgbẹ̀ kọ́míbọ̀ ni wọ́n wà o, àgbẹ̀ kọ́míbọ̀ ni wọ́n wà, ìyẹn lágbọ̀n South America. Orílẹ̀-èdè àkọ́kọ́ òun náà ni orílẹ̀-èdè Uruguay, torí pé Uruguay òun ni orílẹ̀-èdè àkọ́kọ́ tó kọ́kọ́ gbàlejò ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Host and win ni ó gbàlejò, ó yìí tún gbà á. Wọ́n ní ó ti qualify automatically báyìí gẹ́gẹ́ bí àjọ̀dún 100 ọdún.
Centenary celebrations eléyìí tí ó wáyé lọ́dún 2030. Bákan náà, orílẹ̀-èdè tó jẹ́ finalist lọ́dún yẹn, lọ́dún 2030 yẹn, Argentina, àwọn ni runners up lọ́dún yẹn. Wọ́n láwọn náà ti qualify automatically. Ṣẹ̀wárò léde kẹta, Paraguay ni. Ẹni kí ni ti Paraguay? Wọ́n ní pé torí pé Paraguay gẹ́gẹ́ ní headquarter àjọ CONMEBOL. Ẹ mọ̀ pé gbogbo continent ló ní headquarter tí àjọ tó ń lò kárí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wọn fìdí jókòó sí. For example, irú àjọ FIFA ní ìsìn, orílẹ̀-èdè Switzerland, ìlú Zurich, ibẹ̀ gẹ́gẹ́ ní headquarter àjọ FIFA. Ìlú Cairo lórílẹ̀-èdè Egypt, ó ní headquarter àjọ CAF. Ìlú orílẹ̀-èdè Paraguay, ó ní headquarter àjọ ti CONMEBOL lágbọ̀n ti South America. Wọ́n ní n tó fi jẹ́ mẹ́ta nìyẹn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀dọ́ wọn wọ́n ti gbá opening match, Uruguay, Argentina, Paraguay. Fúdìí èyí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ti qualify automatically. Mẹ́ta tó kù náà làwọn tí wọ́n gbàlejò, Spain, Portugal àtòlédè Morocco. Ó yá pápápá láti bẹ̀ yẹn. Ó di orílẹ̀-èdè Spain gẹ́gẹ́ bí ìròyìn tí mo ní ń gbà sí yín la. Ẹ wò ó, lọ́jọ́ àṣekágbá orílẹ̀-èdè Spain, wọ́n perform ritual kan. Kí ni ritual ọ̀hún? Agbábọ́ọ̀lù kan ń bẹ lọ́dún 2010 nínú ikọ̀ àgbọ̀jọ́ léde Spain. Ó jẹ́ agbábọ́ọ̀lù kan dondo tí ó wá látinú ikọ̀ Madrid, bẹ́ẹ̀ kò wá látinú ikọ̀ ti Barcelona. Ikọ̀ Villarreal ló ń gbá bọ́ọ̀lù fún. Òun nìkan náà wọ́n mú nínú ikọ̀ Villarreal. Òun nìkan yìí ló gbá ìfigagbága méjèèje tí ó léde Spain tí wọ́n gbá lọ́dún 2010, tọ́já yìí pé kò sínú ikọ̀ Barca, bẹ́ẹ̀ kò sínú ikọ̀ Madrid tí wọ́n dominate, ṣùgbọ́n gbogbo máàcì yẹn ló bá wọn gbá. Tá a bá ń sọ nípa Joan Capdevila, Joan Capdevila, òun gangan ni o. Capdevila yìí, gbogbo òfigagbága méjèèje tó léde Spain tí wọ́n gbá, ìyẹn lọ́dún 2010 ní ó léde South Africa, gbogbo ẹ̀ ló gbá pátápátá. Ẹ wá máa gbọ́, òun ló pe Marc Cucurella. Ó pe Marc Cucurella yìí pé aláyé wá o, mo fẹ́ràn rẹ gan gidi gan ni o, mo sì nífẹ̀ẹ́ rẹ torí pé agbábọ́ọ̀lù tó ṣe é mú yan gàn ní ẹ́. Mo fẹ́ gbé nǹkan kan sí ọ létí, mo sì fẹ́ kó o ṣe láṣekágbá yìí. Marc Cucurella ní, "Senior man, kí ni nǹkan náà?" Ó ní òkè. Ó ní sórí lọ́dún 2010, nígbà tá a fẹ́ gbá àṣekágbá kojú orílẹ̀-èdè ti Netherlands lọ́dún yẹn, ó ní nǹkan kan tí mo ṣe o, tí mo sì lè gbàgbọ́ wípé bí wọn náà bá lè ṣe, lọ fọkàn balẹ̀, Spain ní ọgbà fi ẹ̀yẹ àgbáyé. Ó ní Marc Cucurella ní, "Senior man, ẹja mi, ẹgbẹ́ mi débẹ̀ olókè." Ó ní sórí lọ́dún yẹn, ó ní lucky coin kan, coin bí àwọn owó sílẹ̀ yẹn, àwọn coin. Ó ní lucky coin kan ń bẹ tó yẹ pé nígbà táwọn dé pápá àṣeré, òun bò mọ́ etí pápá àṣeré, òun rí mọ́lẹ̀ ń bẹ̀, òun rí mọ́lẹ̀ ń bẹ̀ kó tó di pé ìdíje ife ẹ̀yẹ àgbáyé yẹn, kó tó di pé ó bẹ̀rẹ̀ àṣekágbá àwọn àti Netherlands. Nígbẹ̀yìngbẹ̀yìn, àwọn padà jáwé olúborí o ní extra time náà ni pẹ̀lú àmì ayò kan dondo sódò. Ó ní tó o bá lè rí coin yìí mọ́lẹ̀ ní pápá àṣeré jáde gbé àṣekágbá yẹn, lọ́ fọkàn balẹ̀. Marc Cucurella ní àá ẹ̀yìn ìrírí sàgbà ohun gbogbo, ìrírí làgbà, òun ó ṣe tọ́ bọ́rọ̀ ṣe jẹ́nu o. Láṣekágbá yẹn, Marc Cucurella ó ti mú coin yẹn, ó fi sínú hóòsì ẹ̀. Inú hóòsì ni coin yẹn, lucky coin yẹn ló wà. Nígbà tí wọ́n ṣe gbogbo ètò tán, tí wọ́n ka national anthem, tí wọ́n ṣe everything tán, Marc Cucurella wá ń wò káàkiri, ó ń wò, ó ń wò káàkiri báyìí, ó ń wò káàkiri pé ayé ò rí mi, sáyé ọmọ wò mí. Ọ wá ń lọ, ọ ń lọ. Wọ́n fún yín fídíò rẹ̀ o, no be chọ́chọ̀chọ́ o, so working ni o, ayé so working, no be chọ́chọ̀chọ́. Fídíò rẹ̀ ń wọ́n fi sórí ẹ̀rọ ayélujára ní jẹ́ kánmọ̀ fan family, wọ́n post ẹ̀ síbẹ̀ tẹ́rì so working. Ó wá ń wò káàkiri báyìí pé òkè, ó wá ń lọ, ó ń lọ.
Ńgbà tó dé etí pápá, ó rí i pé ayé ò fókọ̀sì òun, ṣùgbọ́n ẹni tọ́ran ń sẹ́ òun fídíò rẹ̀ tóró náà ti wà ń pápá àṣeré. Bó tiẹ̀ jẹ́ pé wọ́n kọ́kọ́ deny Capdevila ní físà láti wọ Amẹ́ríkà, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó padà rí físà gbà. Èèyà ńgbà tí Marc Cucurella dé ti pápá, ó wọ̀ tún ó wò sí, ó sì ọ̀ra yọ kọ́ìn yẹn nínú òsì ẹ̀, ó sì rí mọ́lẹ̀ létí pápá. Senior man, mo ti jíṣẹ́ o. Ó sì padà sí ní jump, ó ń sáré bọ̀ padà, ó ń ṣe bí ìgbà tẹ́ ẹni tó kàn tó nàṣẹ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, àyànmọ́ ẹ̀dá ò ní tàsé o, kádàrá ẹ̀dá ò ní yán, kò ní yà. Àyànmọ́ kádàrá Ọlọ́run ti kọ́ pé bí ó ṣe rí náà nù. Ṣùgbọ́n o, sáà lè sọ yí pé lèyí wà lára tó ran orílẹ̀-èdè Spain lọ́wọ́, ṣùgbọ́n sáà mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ọgbà bí wọ́n bá sóògùn ìjà fún yàn, tí wọ́n fún ọ lóògùn ìjà tó yẹ pé wọ́n gangan ọ̀ wá lè jà, wọ́n fún ọ lóògùn ìjà, ọ̀wọ́ gangan ò lè jà, ó ṣeé ṣe kóògùn ìjà ọmọ padà wúlò fún yàn o. Àbí wọ́n wá fọmọ eke lóògùn ìjà, ó ń rèé bẹ́gbẹ́ bàbá rẹ̀ tó epo gan-an, wọ́n fún dínkù di ẹgbẹ́ bàbá rẹ̀ ní bankuba lọ́wọ́, ṣe mọ̀ pé yọ̀ọ̀bà ń bẹ̀ ni. Ju gbogbo ẹ̀ lọ, sáà lè sọ pé lèyí wà lára tó mú wọn gba ìdíje ife ẹ̀yẹ àgbáyé, torí pé ó ti ṣiṣẹ́ fún Capdevila lọ́dún 2010, ṣé ká sọ yípo ṣiṣẹ́ fún léde Spain náà lọ́dún 2026? Ó yá pápápá, Lionel Messi ó ti sọ̀rọ̀ o. Lionel Messi ti sọ̀rọ̀ lẹ́yìn ìfigagbága. Ó jẹ́ ó di mímọ̀ yìí pé ó fi sórí ẹ̀rọ ayélujára Instagram handle ẹ̀, níbẹ̀ ló fi sí lánàá. Ó ní tó ó dùn òun o, ṣé ká má parọ́, heartbreak ó ní ìpàdánù fi ẹ̀yẹ àgbáyé yìí lọ jẹ́ fún òun. Bákan náà yóò sì ṣe díẹ̀ kó tó di pé ọgbẹ́ yìí yóò kúrò nínú ọkàn òun. Ó ní ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, òun kí gbogbo àwọn akẹgbẹ́ òun táwọn jọ gbìyànjú. Ó ní ẹ̀yìn bẹ́yìn òyìn wá yìnra wa o consecutively láti dé ìfigagbága àṣekágbá nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé lẹ́yìn ìgbà táwọn ti gbà lọ́dún 2022. Ó ní kùndùsì fún gbogbo àwọn agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina. Bákan náà ó gbé kùndùsì fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Argentina. Ó nítorí pọ́ ya òun lẹ́nu o, despite the fact páwọn pàdánù lẹ́yìn ìfigagbága, àwọn olólùfẹ́ orílẹ̀-èdè Argentina tó wà ń pápá àṣírí, wọ́n tún wá ń pariwo orúkọ òun, wọ́n ń pariwo orúkọ òun. Eléyìí lọ́fàá tó ń fi bú ẹkún pé àá èèyàn ṣe é nífẹ̀ẹ́ èèyàn tó báyìí, despite the fact páwọn pàdánù àwọn ọ̀gbáfẹ́ ẹ̀yẹ yìí, wọ́n tún wá ń hèlè òun láàrin gbogbo àwọn, wọ́n ń pariwo orúkọ òun, orúkọ Messi, Messi, ah, olórí òun wú òun, omi sì ń bọ́ lójú òun. Ó níyẹn ọ̀tọ̀. Ó lóun wá lo àkókò yìí láti kí orílẹ̀-èdè tó gba ife ẹ̀yẹ àgbáyé, orílẹ̀-èdè Spain. Ó lóun kí wọn kú àṣeyọrí o, wọ́n sì kú oríire o, wípé oríire náà ò ní di ìbànújẹ́. Ó congratulate orílẹ̀-èdè Spain. Kò jẹ́ bó ṣe jẹ́ lápá abẹ̀yẹ. Ó yá pápápá láti ibẹ̀yẹ as you dey go. Ó ṣeé ṣe o kó jẹ́ wípé ilẹ̀ ẹ̀ta ló ní Pep Guardiola ó ti padà máa ṣiṣẹ́. Ẹ mọ̀ pé láti bí ọjọ́ bíi mélòó kan lọ̀rọ̀ ti ń lọ lábẹ́lẹ̀, ṣùgbọ́n ìròyìn tó tẹ̀ á lọ́wọ́ nìyí pé ẹni tó jẹ́ technical director fún ikọ̀ àgbọ̀jọ́ léde ti Italy, Paolo Maldini, ó ti tẹkọ̀ létí wá sílùú Barcelona láti wá fojú rinjú pẹ̀lú Pep Guardiola. Bó tiẹ̀ jẹ́ wípé ẹni tó jẹ́ agbẹnusọ rẹ̀ Leonardo Araujo ló sì láǹfààní àti fojú rí. Wọ́n ti ń píyamọ́ bí wọ́n ṣe fún Pep Guardiola ládéhùn ọdún 3, ọdún 3. Ẹ má gbàgbé pé Pep Guardiola yìí, ẹ má gbàgbé pé Pep Guardiola yìí, ó ti kọ́kọ́ gbà láti ṣiṣẹ́ orílẹ̀-èdè England lọ́dún 2024 kó tó di pé lọ́sàn-án kan òru kan ló tún yí ìpinnu rẹ̀ padà pé n ò tiẹ̀ ṣe mọ́, n ò tiẹ̀ ṣe mọ́, pé n ò tiẹ̀ ṣe mọ́. Ju gbogbo ẹ̀ lọ, orílẹ̀-èdè ìta ló ti ń bá sọ̀rọ̀ báyìí. Àwa mọ̀ bọ́yá yóò padà tẹ́wọ́ gba iṣẹ́ àbí ò ní tẹ́wọ́ gbà. Ó dínú kọ Real Madrid, wọ́n ló ṣeéṣe, ó ṣeéṣe tí sáà bá padà bẹ̀rẹ̀ padà kẹ́ ẹ máa rí Vinicius Junior, kẹ́ ẹ má lọ́ọ́ dá màmá o, kí Vinicius Junior kẹ́ ẹ má lọ́ọ́ dá màmá o.
Vinicius Junior ó ti lọ harmonize ẹ̀kẹ́ rẹ̀ o, gbogbo chin rẹ̀ báyìí ó ti ṣe surgery, ó ti face ẹ̀ ti change díẹ̀ toró ṣe surgery fún gbogbo ẹ̀kẹ́ yẹn. Mo rò pé ẹ̀kẹ́ yẹn tó papò wò pé òun lówó náà, òun dẹ̀ wá ń ṣe gbogbo ẹ̀ náà, gbogbo ẹ̀ sàwà papò náà ní ṣé kí wàá lọ́wọ́ àṣẹlẹ̀. Wọ́n ló ti ṣe, wọ́n ti lọ harmonize chin rẹ̀, surgery ni. Ó ṣeé ṣe kẹ́ ẹ wá mọ̀ wò pé ṣé Vinicius Junior náà rèé ẹ̀, torí ìyàtọ̀ díẹ̀ ti bá face ẹ̀, kìí ṣe ń tọ́ lọ fáà náà bọ̀, ìyàtọ̀ díẹ̀ ti bá face ẹ̀ after the surgery. Ó yá gbàgbàgbà, ikọ̀ Barcelona, wọ́n tẹ́ ní wọ́n ní kudos fún Barcelona torí pé láṣekágbá ìdíje ife ẹ̀yẹ àgbáyé tó wáyé tó lọ yìí, wọ́n ní agbábọ́ọ̀lù tó wá láti La Masia tó kópa nù díje yìí, tó wà láṣekágbá, tó wà nù kọ̀ méjèèjì láṣekágbá, wọ́n jẹ́ mẹ́sàn-án níye tó wá láti La Masia ni o, tó pé La Masia ni wọ́n ti dìde lẹ̀ kó tó di pé kálukú fọ́n káàkiri àgbáńlá ayé. Wọ́n ní mẹ́sàn-án ni wọ́n, tó jẹ́ yí pé kò sí ikọ̀ kankan tó ní mẹ́sàn-án yẹn tó ní tó bá yẹn nínú ikọ̀ méjèèjì tó kópa láṣekágbá. Lóòótọ́ nǹkan lè mọ́ gbá bọ́ọ̀lù nù wọn o, ṣùgbọ́n mẹ́sàn-án ló wà nù ikọ̀ méjèèjì láṣekágbá tó jẹ́ pé La Masia ni wọ́n ti dìde lẹ̀. Bẹ̀rẹ̀ láti olórí oko gangan, Lionel Messi láti inú ikọ̀ orílẹ̀-èdè Argentina, ká bọ́ sórí Lamine Yamal, Alejandro Grimaldo. Grimaldo yìí, ikọ̀ Atletico Madrid ní gbá bọ́ọ̀lù fún, mọ́ ṣe mistake o, ṣùgbọ́n La Masia ló ti dìde jáde wá. Bákan náà, Pablo Gavira tí gbogbo wa mọ̀ sí Gavi, Pablo Gavira tí gbogbo wa mọ̀ sí Gavi, Pau Cubarsi. Bákan náà, Marc Cucurella, Marc Cucurella, inú La Masia Barcelona ló ti dìde wá, ló ti jáde wá, tó fi dórí Dani Olmo, La Masia Barca ni. Victor Munoz, Victor Munoz ń gbá bọ́ọ̀lù inú ikọ̀ ti Liverpool yẹn. Victor Munoz, inú La Masia ló ti jáde wá, àti Eric Garcia. Eric Garcia, wọ́n jẹ́ mẹ́sàn-án níye tó jẹ́ pé La Masia ló produce wọn. Ẹ wò ó, gẹ́gẹ́ bí wọ́n ṣe jẹ́ ó di mímọ̀ nù o, ó dinú kọ́ Man U, gbogbo Manchester United, ọ̀rọ̀ ń lọ lọ́wọ́ o láàrin agbẹnusọ Manu Kone, Manu Kone, torí pé ikọ̀ Man U ti jẹ́ ó di mímọ̀ lábẹ́ olùkọ́ni wọn, olùkọ́ni Michael Carrick. Ó ló sì kó agbọ́wọ́ àárín kan, agbọ́wọ́ iwájú kan àti agbọ́wọ́ ẹ̀gbẹ́ kan tó ń nílò. Ó ti sọ mọ̀sọ̀ yẹn fún yín lọ́sẹ̀ tó kọjá. Àwọn tí à ń wo Manu Kone yìí pé lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé Andrey Santos wọlé àti Youri Tielemans, bóyá ọ̀rọ̀ Manu Kone lè gbọ́. Wọ́n ti ń ṣiṣẹ́ lórí rẹ̀ báyìí báyìí báyìí. Bọ́ bá gbọ́ o, bọ́ bá gbọ́, torí pé ẹ̀yìn kọ̀ tó ní àwọn náà sì ń gara pé ẹ̀jẹ̀ àwò bí nǹkan ó ṣe rí. Inú ikọ̀ Chelsea, Chelsea ti ń bá ikọ̀ Crystal báyìí. Agbọ́wọ́ ẹ̀yìn wọn, center half, Maxence Lacroix,